No security. Eh? Injustice everywhere.
So dem do, dem chop our money go. Dem think say me and you, we no go know, na lie o. Say dem pass dey go. Dem say you big property. See as our life just dey beat, because our road we
In the country where they like ain't steady. Water done run and I can't afford to get it.
Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo pause ẹ̀. Mo kàn fẹ́ sáré tún fún yín ní information ni. Mo fẹ́ sáré fún yín ní information bó tún ṣe ń lọ. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń pè wá, tí ẹ̀ ń pè wá fún pé níbo ni Yorùbá Nation wà, mo ti sọ, mo tún ń tún sọ. Ẹ pè coordinator state yín, ẹ pè coordinator state yín, ẹ pè coordinator state yín.
Wọ́n á sọ ibi tí ẹ ti máa meet pẹ̀lú yín, tẹ́ ti máa pàdé, wọ́n á sọ fún yín. So ẹ pé coordinator. Ṣé mo sọ pé each local government ló ní coordinator. So ẹ̀yin ẹ lọ, kẹ́ ẹ lọ pé coordinator yín. So coordinator yín máa wá ṣe kí ni? Òun náà máa wá ṣe kí ni? Á júwe ibi tí ẹ ti máa pàdé, á júwe fún yín. Ju pé kẹ́kọ̀ọ́ máa béèrè ẹ ńbo ni, ńbo la ti máa pàdé, ńbo la ti máa ríra. So ẹ jọ̀ọ́, ẹ̀yin wa, ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o. Ẹ jọ̀ọ́, má bínú o. So kó má kọ̀ dàbí pé ẹ kàn ń pè mí, mi ò gbé kọ́ àbí nǹkan kan. Ẹ jọ̀ọ́, ẹ pé state coordinator ibi tí ẹ bá wà. So state coordinator ibi tí ẹ bá wà ló máa sọ fún yín pé ibi báyìí o, ẹ já pàdé ibi báyìí o, ẹ já pàdé ibi báyìí o. So ló máa ṣàlàyé yẹn fún yín. Ṣé ń gbọ́rọ̀ mi? So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, nǹkan tí màá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ ṣe nìyẹn. So ẹ pè state coordinator yín kán júwe ibi tí wọ́n bá wà fún yín tẹ́ ti máa pàdé, kán júwe ẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o. So ẹ jọ̀ọ́, ẹ pè state coordinator yín o níbikíbi tẹ́ bá wà. Ẹ pè state coordinator yín níbikíbi tẹ́ bá wà. Ẹ̀yin ọmọ Yorùbá, àwa ọmọ Yorùbá Nation, ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ má dúró nídúró pé báwo ló ṣe ń lọ, báwo ni kinní kan ń bo ló wà. Ẹ pè state coordinator yẹn ni pé mò ń repeat, ẹ pè state coordinator yín, wá ṣàlàyé bí gbogbo ẹ̀ ṣe máa lọ. Ẹ̀yin èèyàn wa, tí ẹ bá fẹ́ máa mọ bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, bí mega rally wa ṣe ń tẹ̀síwájú, ẹ subscribe sórí YouTube channel yìí. So gbogbo bó bá ṣe ń lọ lẹ máa máa rí update bí gbogbo ẹ̀ ṣe ń lọ, ẹ máa máa rí lórí ìkànnì yìí. So ẹ subscribe, kẹ́ tẹ subscribe button sí orí YouTube channel tẹ wà nú ẹ̀ yìí. Orí Facebook lẹ wà ní, ẹ follow page yìí. Bó bá ṣe ṣe, ẹ subscribe sínú ẹ̀ so that anytime tí any update tó bá jáde lórí bí gbogbo nǹkan ṣe ń lọ, ẹ lè máa rí, ẹ lè máa rí. So ẹ subscribe sórí program náà ṣì ń tẹ̀síwájú ni, kì í ṣe pé báyẹn ó ti dúró, kò dúró rárá rárá rárá. So fún díẹ̀ yìí, ẹ̀yin èèyàn wa, ẹ já tún tẹ̀síwájú. Tí any information bá tún jáde, àtúnjẹ́ kẹ́ ẹ gbọ́ bó bá ṣe tún ṣe ń lọ. Ẹ já tún tẹ̀síwájú.
I say wetin we do them? We no do them anything. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó Tinubu kò bá wa lára mu. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó Tinubu kò bá wa lára mu. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó Tinubu kò bá wa lára mu. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó Tinubu kò bá wa lára mu. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó Tinubu kò bá wa lára mu. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó Tinubu kò bá wa lára mu. Democracy lèyí o, ebi para ìlú. Ṣé democracy lèyí? Democracy lèyí? Democracy lèyí o, ebi para ìlú. Ṣé democracy lèyí? Democracy lèyí? Democracy lèyí o. Ebi para ìlú. Can never be defeated. The people united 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 can never be defeated. End bad governance. End bad governance. End bad governance. End bad governance.
Stand up, stand up. We want to see this crowd. We need to see this crowd. Yes.
Macham, macham.
This garri here is 3,000. This one is 2,000. This beans, we no even see one again. Common food and no more common o. 500 naira. Ẹ̀wà. Wetin be the name of this one?
Garri.
This one nko? 7,000. Our common food. Expensive. Common food is no more common o. Man, see am, see am.
Expensive.
Our common food is no more common. You see this garri, fufu, ẹ̀wà, and this pear is 7,700 naira. Go and price it.
Tinubu mú wa nígbà.
Gobe tẹríba fún gòbé o. Gobe tẹríba fún gòbé o. Àtàwọ́dà. Gobe tẹríba fún gòbé o. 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 Tinubu tẹríba fún àwa o. Tinubu tẹríba fún àwa o.
Articulate Nigerian people! Every Nigerian people! Today is the D-Day. Today is June 12. A day that has come to stay. Despite all the forces behind forgetting the day and committing it to history.
Total of this food here, how much?
We want to tell Nigerian masses that we are here today to show our grievance at the way the country is being run.
Face camera.
President Bola Ahmed Tinubu in January 2012, when he was in opposition, was at Ojota, we were there when he was condemning the government of the day then. So right now, he is the one now against.
Ẹ jẹ́ kí mọ́tò yẹn wá. Ẹ jẹ́ kí mọ́tò yẹn wá. Kí mọ́tò yẹn súnmọ́ bí.
So, Nigerian masses, President Tinubu should not stop any protest because he was part of the protest against Jonathan's government in January 2012. We were at Ojota. Now that he's at the helm of affairs, what he's telling us is that it's not the voice of the masses that took him there, that he was the president. We can say that boldly. If not, he should not deny people from protesting. What we are protesting is not even against bad governance. Against bad governance. Let the federal government be accountable to the people. I remember very well when President Tinubu came into office May 2023, and he said subsidy is gone.
Yeah.
By 31st of July, exactly 2 months after, when there was to be a protest, he thought he was going to appease the Nigerian people. And he said, and I quote him, that within 2 months, that Nigeria has saved over 1 billion naira. Within 2 months. And he said it, I'm quoting him. Now, the question we're asking is that if within 2 months of removal of subsidy, Nigeria saved over 1 billion naira. Now, over the last 2 years, let him tell us how much Nigeria has saved.
Where is the money?
Where is the money? What is this being used for? As Nigerians, we are all stakeholders and we demand accountability. We demand that the people should know how their money is being spent. So, fellow Nigerians, you have to join us in this struggle because when we remember June 12, a lot of sacrifices were made. Alhaja Kudirat Abiola was murdered on June 4, 1996, fighting for the actualization of June 12. So,
Ọmọ wọn máa kú. Ọmọ wọn máa kú. Àwọn tí a jẹ́ kí a dàgbà.
Oró lánàá dá.
Oró lálẹ́ dá. Oró lálẹ́ dá. Oró lálẹ́ dá. Oró lálẹ́ dá.
Let's go.
Let's go, let's go, let's go. Come on, let's move. The banner in front, the banner in front. So, solidarity forever. So, solidarity forever. We shall power. Solidarity, solidarity.
Connive with the government to frustrate Nigerians. This na total wickedness. Your papa no be the first president to buy cloth wey na one way, for this state. Also go, also come, but you no be firewood. Parents work every day.
Nigerian people are here, and they need to know why we are protesting. So I have to give opportunity to two female comrades to address the issue. Comrade Miriam, 2 minutes each.
Abeg.
Let Nigerian people here know why we are out today.
It's too much.
When we do that, then we also move to that junction and also do the same.
Democracy.
Hey, Nigerian people, do not be intimidated. Nigeria is our country. Today is our day. Nobody can intimidate us. Nobody.
Nigeria my country.
Mike, Mike, Mike.
Nigeria our country. 20 years never better. E go better, e go better. Hunger go kill.
Ẹ sọ bọ́jà ṣe yìí, orí ẹ̀kọ́ wọn rẹ̀ á gbé nítorí ẹ̀. Ẹ sọ fún wọn, ọ̀ lè gbọ́ báyìí lẹ́yìn ìgbà sọ yìí. Ẹ gbà, ẹ sọ fún wọn, kò sí ọ̀kan.
A kú ọdún Nàìjíríà tuntun o. Ìwà kó sàn wá sí rere o. Àlàáfíà kó wà lórílẹ̀-èdè Nàìjíríà o. Kó fi ọ̀pọ̀ bá wa lò. Ẹ bá dá sọ̀rọ̀ orílẹ̀-èdè yìí o, ìnira ti pọ̀ jù o. Gbogbo nǹkan wọ́n. Eléyìí wọ́n. Oúnjẹ wọ́n. Wọ́n bá fi ẹ̀ wọ́n bá sọ gbogbo ẹ̀ dọ̀rọ̀ o. Orílẹ̀-èdè kó lè san wá o. Á dẹ̀ tù wá lára lágbára Ọlọ́run, gbogbo ìkólọ wa Ọlọ́run á dá padà sórílẹ̀-èdè Nàìjíríà o. Àmín o. Deborah! Deborah! Deborah!
Mama, mama. Ẹ sọ kò sí ọ̀kan.
Ó bá sọ gbogbo ẹ̀ dẹ̀rọ̀ ní o, gbogbo nǹkan ti wọ́n jù o. Ẹ ṣàánú fún wa o. Ọmọ wa tó lọ school tí wọ́n jáde, wọn ò ríṣẹ́ gidi ṣe o. Ẹ ṣàánú fún wa kí gbogbo ẹ̀ rọ̀ wá lọ́rùn o.
Tinubu ló mú gàrí wá, ó lé iyán wọgbó, ó lé ẹ̀bà wọlé, ó wá lórí.
Nigeria should be
Tell her what you are facing.
What I'm requesting is that let them make everything better for Nigeria. Make fuel, let it be lesser than the price. Let everything come normal. Be better in Nigeria. Let us enjoy ourselves. No, stop, quickly. Hold on. His name is
Yes.
You can see everybody fear their mind. To talk freely, everybody fear. Pomo, 500. That tomato there, 1,000. You can imagine, you cannot buy it. You cannot buy it. Just four pieces. This is it. Bros. One, two, three, four, 1,000. E dey joke. No be play. Seven pieces, 500. E dey joke.
Sókè o. Màmá.
Mama Luther.
Ká mi sọ̀rọ̀, ẹ má jẹ́ kẹ́rù bá yín, àní sọ́bẹ̀ ká kú síbẹ̀. Ẹ má bẹ̀rù, àlè sọ́bẹ̀ ká kú bẹ̀.
10,500. Come and join us.
10,500.
Come and tell President Tinubu, we are here to tell President Tinubu what we are facing. We cannot avoid
Nǹkan tó lọ lórí ìkànnì náà ni mo ní.
Yes, o.
our school fee to our children. Tinubu tell us they want to grant us loan for students. We did not want loan for our students.
Yes, o.
We should grant us. We should grant us. What you say?
Free education.
Free education.
Yes, o.
Free education.
We want free education for our children. For our children. That's what we want. We are not telling President Tinubu about the increment of tax. We did not want that increment of tax. How do you want us to survive? We increase to 5 pounds. We are buying 65 per litre. We did not want that. We want ₦1 per litre. We want ₦1 per litre.
Yes, o.
We don't want ₦65 per litre. We are fighting for our people. Gbogbo oúnjẹ ló ti wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìyá ọlọ́jà ti lọ sọ́jà mọ́. Gbogbo oúnjẹ ló wọ́n káàkiri gbogbo Nàìjíríà nítorí pé epo wọ́n, gbogbo ẹ̀ ti wọ́n.
Bẹ́ẹ̀ni.
We don't want that. We are telling President Tinubu that we are tired.
Ó ti sú wa o. A fẹ́ jẹ́
Enough is enough. Enough is enough.
Enough is enough.
We are telling àwọn ìyá ọlọ́jà, ẹ̀yin ìyá wa, ẹ bọ́ síta.
Bẹ́ẹ̀ni. Ó ti sú wa.
Ẹgbẹ́ bàbá wọn sọ ẹjọ́ kan yín. Ẹ wá sọ nǹkan tó ń dùn yín lọ́kàn. Gbogbo nǹkan tí a sọ fún yín nìyẹn. Security, maximum security.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ má bínú. Wọ́n pè mí fún ìpàdé kan nísinsìnyí tí mo gbọ́dọ̀ darapọ̀ mọ́. So fún ìdí èyí, ẹ jọ̀ọ́, a máa mú program yìí wá sí ìpamọ́. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ bá fẹ́ máa mọ bó ṣe ń lọ, ẹ subscribe sórí YouTube channel yìí kí a lè máa fún yín ní update gbogbo bó bá ṣe ń lọ kẹ́ lè máa rí i. Ẹ subscribe sí orí YouTube channel yìí. Yàtọ̀ sí pé bóyá bẹ́ẹ̀ ohun tẹ́ ń wò yìí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá la máa ṣe àfihàn ẹ̀ ní orí YouTube channel wa yìí. So ẹ darapọ̀ mọ́ wa, kẹ́ subscribe síbẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ follow wa kí ẹ̀yin náà lè máa rí bó ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá, torí pé àtọ̀sán àtòru lẹ máa fi rí bí gbogbo nǹkan ṣe ń lọ pátápátá ní lórí ètò ìṣèlú ni, lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni, fóun tó lọ láwùjọ àwọn òṣì, gbogbo nǹkan tó ń lọ tẹ tá a ṣáà mọ̀ pé eléyìí á mú ọgbọ́n wá fún yín, tá mú ìmọ̀ wá fún yín àti òye. Gbogbo ẹ̀ ni a máa ń ṣe àfihàn ẹ̀ ní orí YouTube channel tẹ́ wà yìí. So ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ wa so that anytime tí a bá ti wà lórí program, tá a bá ń ṣe program, kò dìgbà tó bá ṣẹ̀ tún ṣẹ̀ ń share dọ́dọ̀ yín kó tó di pé ẹ máa rí ẹ, torí pé notification máa wá sórí fóònù yín wípé program ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV, ilé ìtẹ̀wà nínú rẹ̀ yìí, lórí Facebook ni tàbí ní orí YouTube channel. Ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí a ṣe ń sọ, mo sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé mega rally wa, ọ̀nà tó gbà wá ó fì mí díẹ̀, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, mo sọ fún wa pé òjijì náà ni ìjà wà. Ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa tí ẹ bá ṣe ń wò wípé ńbo ni mega rally wa, àwọn èèyàn ti jáde lọ, wọ́n ti jáde síta. So ẹ̀yin tí ẹ bá ṣì wà nulẹ̀, ẹ̀yin náà ní kẹ́ ẹ jáde, kẹ́ pé àwọn coordinator yín. Ibi tí coordinator yín bá wà, ẹ pè wọ́n, kí ẹ pè wọ́n, wọ́n máa júwe ibi tí wọ́n wà fún yín. Fún gbogbo bó bá ṣe ń lọ, a ó jẹ́ kí ẹ máa gbọ́. Mo fẹ́ sáré join ìpàdé tó ń lọ lórí fóònù lọ́wọ́lọ́wọ́. So ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, a ó fi program yìí wá sí ìpamọ́, ṣùgbọ́n ẹ tún pàdé wa ní kòpẹ́kòpẹ́, ẹ tún máa rí wa tá a tún fún yín ní update lórí mega rally, lórí protest tó ń lọ. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o. Ẹ̀yin èèyàn wa, ẹ má gbàgbé, ẹ follow page yìí, kí ẹ subscribe síbẹ̀. Olódùmarè.
Á dúró ti gbogbo wa.
Oníkápọ̀wọ́pọ̀ kájọ ṣe iṣẹ́ yìí kò sí Nàìjíríà mọ́ o,